Bàbá gbọ́ ọpẹ́ mi nígbà tí mo wà láàyè, òkú mi kò lè yìn ọ́ o bàbá. Faith Aya Fáṣọlá ní òkú mi kò lè yìn ọ́ o bàbá. Bàbá gbọ́ pẹ́. Bàbá gbọ́ pẹ́ mi nígbà tí mo wà láàyè, òkú mi kò lè yìn ọ́ o bàbá. Bàbá gbọ́ pẹ́.
Ó bẹ̀rẹ̀ nìyẹn.
Happy birthday o.
Congratulations.
Congratulations. Happy birthday o. Congratulations. Àjọ̀dún ọjọ́ bí ṣe pàtàkì.
Yes o.
Aya Fáṣọlá Faith, mo kí ẹ kú oríire. Àjọ̀dún ọjọ́ bí ṣe pàtàkì. Fáṣọlá, mo kí ẹ kú oríire. Bó ṣe ń dàgbà tó lọ́hùn ni, bó ṣe ń nígbà tó lọ́hùn ni. Faith Aya Fáṣọlá mi, congratulations, mo kí ẹ.
Àlùbáríkà.
Happy 50 years old. Ọjọ́ tó ti bá bọ̀ wá, Ọlọ́run ló gbé sókè náà. Congratulations, mo kí ẹ. Happy birthday, happy birthday o. Congratulations o. Faith, àjọ̀dún ọjọ́ bí ṣe pàtàkì. Mo kí ẹ kú oríire. Ìwọ ló mọ̀rọ̀ tó bọ́ lọ́hùn sọ. Ó dá májẹ̀mú pé wàá dàgbà. Ìwọ ló mọ̀rọ̀ tó bọ́ lọ́hùn sọ. Ó dá májẹ̀mú wípé wàá dàgbà. Wàá dàgbà dògbó nínú ọgbọ́n pẹ̀lú òye. Wàá pẹ́ láyé láàrin ọmọ tó bí o. Kọ́lọ́hún má fàrùn gbé ẹ dé o. Happy 50 years, ó ṣe mọ́ kí ẹ.
Àmì o.
Ọkọ ẹ ló ní kíkí ẹ. Ọmọ Káyọ̀dé Fáṣọlá mi. Kábíyèsí kí ńlá ń bẹ̀ lọ́ọ̀bà.
Kéré wá.
Èrè wa mà ní. Faith máa bá ẹ délé bàbá rẹ̀ náà. Delta ṣánílé ẹ.
Ọ̀gẹ̀nẹ̀.
Aya lálùbáríkà o. Tó fi ń ṣàdúrà fáyà ni. Aya rere tó bọ́kọ̀ dánmọ́ràn o. Ọkọ ẹ ló ní kíkí ẹ. Àwọn ọ̀rẹ́ ọkọ ní kìkì ẹ o. Gbẹ̀ngà láti Los Angeles o. Ó ní kìkì ẹ. Ọmọ gbọ́ láwọn Aládìsá.
Àwọn mọ́tòṣọ́.
Àwo Dr. Eléwúrẹ́ mi. Àwo tọmọlá náà wọ́n ní kìkì ẹ.
Bá Peter.
Gbogbo àwọn Maryland náà kí ẹ. Ọmọ Káyọ̀dé mi o. Ọmọ Káyọ̀dé mi o.
Kéré.
Ọmọ Fáṣọlá ọkọ rẹ̀ o. Ó lóun mọ rírì aya òun. Aya tán fi ń ṣàdúrà fáyà. Ó ní dòdòdòdò ọ̀gẹ̀nẹ̀ yẹrùmẹ́ dòdò ọ̀gẹ̀nẹ̀ dò.
Sọ̀rọ̀.
Dòdòdòdò ọ̀gẹ̀nẹ̀ yẹrùmẹ́ dòdò ọ̀gẹ̀nẹ̀ dò. Faith ọ̀gẹ̀nẹ̀ rúmẹ́ wá sí Nàìjíríà ọ̀gẹ̀nẹ̀ rúmẹ́ wá sí Nàìjíríà ọ̀gẹ̀nẹ̀ rúgẹ̀wẹ̀ wá sí Nàìjíríà. Aya Fáṣọlá, Aya Fáṣọlá, aya tó fi ń ṣàdúrà fáyà ni. Faith Aya Káyọ̀dé mi Àyìndé Maryland ṣálọ̀mọ́ wa tó ti gbé pa wá sílé. Ọlọ́run tó lẹ́mí ẹ̀ kò ní jẹ́ kó bọ́ bá tú ẹ́. Káyọ̀dé ló ní súré fún ẹ. Ó lọ́mọ tó bí pò òun gan òun ò ní mórí ṣẹ́kù. Faith ìwọ lọ́mọ bàbá tí ò sí ò láyé mọ́. Oníkọ́lọ́hún sàràfà bàbá ẹ o. Ọmọ ọlọ́jọ́ bíi mi ìfẹ́ sọ̀rọ̀ máa jó.
Of May lọ́jọ́ bí ẹ̀ sweetie Faith mi. Àsùgbàgbé oníkan ẹ̀ ó láéláé Fáṣọlá lónìí.
Faith aya ti Fáṣọlá, ìwọ lọ́lọ́jọ́ ìbí òní òwò. Àníkẹ́ Adé sọjọ́ ìbí o, bàbá Ọ̀yọ́. Àníkẹ́ Adé sọjọ́ ìbí o, bàbá Ọ̀yọ́. Àyà Olúkáyọ̀dé mi ọmọ ṣe ni mo ní ẹni Fáṣọlá mi ọmọ wọn lẹ́gbàá. Àníkẹ́ Adé sọjọ́ ìbí o, bàbá Ọ̀yọ́. 5th of May lọ́jọ́ ìbí rẹ̀, èní gangan gangan ni o. Àníkẹ́ Adé sọjọ́ ìbí o, bàbá Ọ̀yọ́. Oṣù May lọ́jọ́ ìbí rẹ̀, aya Fáṣọlá. Ṣebí wọ́n lọmọ wọn ní Òròbó ní Sáfẹ́lẹ́, aya wọn ní ìlú Ẹ̀gbá máa ní o. Ilé Sàkí Fáṣọlá Olúkáyọ̀dé màmá ní. Àníkẹ́ Adé sọjọ́ ìbí o, bàbá Ọ̀yọ́. He has done so much for you. You cannot tell it all. Àbẹ̀kẹ́lẹ́ mọ́. Bí ó bá lè gbẹ̀rún wa ọ́n, kò tó láti yin bàbá mi lógo. Àbẹ̀kẹ́lẹ́ mọ́. Oore tó ṣe láyé rẹ̀ níní lọ bíbọ̀ ní kékeré títí tí ó tún fi wá dàgbà alágbà. Àbẹ̀kẹ́lẹ́ mọ́. Ọmọ òròbó mo ní mo kí ọ, ọmọ bàbá tó dolóògbé láìpẹ́. Olúwa kó fọ̀run kẹ́ bàbá rere wọn lọ́mọ àti lọ. Ọmọ Olúbùkọ́lá kò ẹkùn ọmọ Adénúgà. Olúwa kó fọ̀run kẹ́ wọn, mo láwọn méjèèjì wọ́n ti sinmi. Aya tó Olúkáyọ̀dé mo kí ọ, màmá Tọ́lá dàpọ̀ yìí. Màmá tí Bólúwa ti fẹ́, màmá Ayọ̀dèjì. Màmá tí Michael mi Ọláwálé. Màmá tí fẹ́ mi gangan gangan, àwòtá Akínsánmí ni. Túndé Akínsánmí náà ló ń kí ọ, èmi tún ní lérè ọjọ́ òní gbọ́. Oríire ní ká ṣọjọ́ ìbí. Àníkẹ́ Adé sọjọ́ ìbí o, bàbá Ọ̀yọ́. Ọjọ́ ìbí mo ló ṣe pàtàkì, ó máa ṣe kókó fún wa nílé ayé. Àníkẹ́ Adé sọjọ́ ìbí o, bàbá Ọ̀yọ́. Nínú ọlá, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú owó, pẹ̀lú ọmọ ní ká fi ṣọjọ́ ìbí. Ọlá Elédùmarè kò máa dàgbà sí i pẹ̀lú nínú ọgbọ́n. Faith ló ní kí n forin jíṣẹ́ f'Olúwa wípé èmi kò lè ṣe kí mi má yin Olúwa o. Èmi ò lè ṣe kí n má yin bàbá lógo. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe, ìwọ kò lè ṣe, àwa kò lè ṣe káwa má yin Olúwa o. Hallelujah. Àmì tọ́jú Odéníkẹ́, àmì tọ́jú Bọ́lá, títí pẹ̀lú Bísí o, ìjìnlẹ̀ kan náà màmá ní gbogbo wọn. Àníkẹ́ Adé sọ pé bàbá olùtọ́jú ènìyàn, sára rẹ̀ màrè. Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ màrè. Bàbá olùtọ́jú ènìyàn, sára rẹ̀ màrè. Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ màrè.
Ẹbí ní máa fẹ́ ṣẹ́kiri máa mú rògbò wálé mi o. Lọ́bọ̀tà o títí lórí àwọn ẹni lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. Aya Fashola, I am wishing you long life and prosperity. We are wishing you long life and prosperity. Nínú ọlá pẹ̀lú ìdẹ̀ra, nínú àlàáfíà ara. We are wishing you long life and prosperity. Àkàlàmàgbò ní kí pọ́dún jẹ́, ó tún ṣọdún èyí tó ń bọ̀. We are wishing you long life and prosperity. Bẹ́ẹ̀ Àníkẹ́ Adé tún ti dòde o, ẹ paramọ́. Aya Àyìndé Adé tún ti dòde o, Fáṣọlá ẹ paramọ́. Aya Àyìndé Adé ti dòde, ẹ paramọ́. Ẹ̀yin tirẹ̀ ṣe ń gbóhùn lẹ́nu mi. Fáṣọlá kékeré ẹkùn mo wí ṣe àní kékeré ẹkùn ṣe. Bẹ́ẹ̀ Àníkẹ́ Adé tún ti dòde o, ẹ paramọ́. Aya Àyìndé Adé tún ti dòde o, Fáṣọlá ẹ paramọ́. Aya Àyìndé Adé ti dòde, ẹ paramọ́. Ẹ̀yin tirẹ̀ ṣe ń gbóhùn lẹ́nu mi. Fáṣọlá kékeré ẹkùn mo wí ṣe. Àní kékeré ẹkùn ṣe. Ayé kọ́ má dùbú ẹ̀. Ayé kọ́ má dùbú ẹ̀. Ẹni dùbú ẹ̀ á jẹ́ kí sàníyàn.
It's Malaysia on the beat, baby.
Àyẹ̀kùn èèyàn bá yẹlẹ̀ ẹ̀dá òun tí ọmọ ayọ̀ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi. Ṣọ́ọ̀jù ìyọ́nú ọlọ́run ọba, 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 òun lẹ́ máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin ẹ yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú ọlọ́run ọba, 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 òun lẹ́ máa rí. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Èmi jáyé orí mi, adé orí ọ̀kìn. Kìdá ṣe mí mọ̀ ọ́n ṣe adé orí ọ̀kìn. Kì má dẹ́ ṣe mí mọ̀ ọ́n ṣe adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kìn. Àyìndé ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kìn. Ìran ẹ̀yà kìnìún Júdà adé orí ọ̀kìn. Gbòǹgbò ìdílé Jésè adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn.
Adé orí ọ̀kín. Síkírù Àyìndé mo jẹ́ṣẹ́ tó rán mi o, adé orí ọ̀kín. Lórí eré fújì, adé orí ọ̀kín. Kò dẹ̀ ní bàjẹ́ ọlọ́run, adé orí ọ̀kín. Àjọ lẹ́yìn bá yẹn lẹ́ẹ̀ẹ́dà burúkú a máa yan ọdún wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó lé kọjá. Ẹni ọlọ́run fẹ́ lọ ọmọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi. Ṣọ́ọ̀jù ìyọ́nú ọlọ́run ọba, ìyọ́nú ọlọ́run ọba, ìyọ́nú ọlọ́run ọba, ìyọ́nú ọlọ́run ọba, ìyọ́nú ọlọ́run ọba òun ló máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin ẹ yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú sí mi. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú ọlọ́run ọba, ìyọ́nú ọlọ́run ọba, ìyọ́nú ọlọ́run ọba, ìyọ́nú ọlọ́run ọba. Mi adé orí ọ̀kín. Kíkẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kín. Kí má dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kín. Àánú mo rí gbà adé orí ọ̀kín. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kín. Àyìndé ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kín. Ìran ẹ̀yà kìnìún Júdà adé orí ọ̀kín. Gbòǹgbò ìdílé Jésè adé orí ọ̀kín. Àánú mo rí gbà adé orí ọ̀kín. Ọlọ́run gbogbo fálẹ̀ adé orí ọ̀kín. Ọlọ́run gbogbo fálẹ̀ adé orí ọ̀kín. Kì í ṣe fẹ́yẹ̀kẹ́yẹ adé orí ọ̀kín. Kì máa dá iṣẹ́ fẹ́yẹ̀kẹ́yẹ adé orí ọ̀kín. Ọmọ Síkírù Àyìndé Barrister adé orí ọ̀kín. Síkírù Àyìndé mo jẹ́ṣẹ́ tó rán mi o, adé orí ọ̀kín. Lórí eré fújì adé orí ọ̀kín. Kò dẹ̀ ní bàjẹ́ ọlọ́run adé orí ọ̀kín. Mo dúpẹ́ orí mi adé orí ọ̀kín. Mo mà dúpẹ́ orí mi adé orí ọ̀kín.
Ṣe gbádùn ọmọ tó ní kàkà ìyọ̀ ìkankan kan fáàní. Somebody, she want make her come carry her. Ọmọ mẹ́ta in one body. Yeah. Hey, baby. You know what it is. Okay, bring out the way. Down, go down, down, baby, down, down, down. Yeah, I'm in love, oh, love, oh. I said I'm in love, oh, love, oh. Baby, let me cover you. When you stand, I'm under you. Oh, na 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 na. Oh, stop touching. Sorry, madam, sorry.
Somebody shout hallelujah. Because this day is a day of joy for every one of us here. Some people are gathered in the mortuary, some are just coming back from the graveyard. But that is not your portion. You are in a place of rejoicing and you are giving thanks to God on this day. So I think the Lord deserves your praise this evening. I think you need to give God thanksgiving tonight for making you to be a living soul. It is the living that can rejoice with the living. So because you are rejoicing with the living, I want you to stand up on your feet and shout seven powerful hallelujah to the Lord. Hallelujah! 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 Amen. Praise the Lord. I want to congratulate my dear sister. Happy birthday, and her brother too. We wish you many happy returns and that the Lord will give you long life and prosperity in the mighty name of Jesus. I think you need to give God a song of praise tonight. I think you need the heavens to hear your voice of thanksgiving tonight. Nítorí ibi tí Ọlọ́run fi àánú bá ayé yín dé òun rèé. Many are dying, many are perishing, but His grace has brought you this far. So I want you to sing a song of thanksgiving tonight that we are going to sing for you. It is a testimony. When you say you sing your song and you dance your dance, it is an opportunity for you tonight to sing your song and to dance your dance. It is your day. So we want to see you sing your song and dance your dance. Over to you, my sister.
Praise the Lord. Ẹ ṣé El Shaddai yìí o, bẹ́ẹ̀nìyàn
Ènìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí
Bí ọ̀tá ṣe fẹ́.
Amen. May the words of your mouth and the meditation of your heart be acceptable before God tonight. Let us pray. And so, our Father and our Lord, the Most High God, we thank you for a time like this tonight. Thank you for you have made it possible. Thank you, God, for you made this day to come to reality. He was like, will it come? Will it happen? And yet you did it. Therefore, oh God, we are rejoicing tonight that this is what you have done. It is marvelous in our sight. Father, accept our thanksgiving in Jesus' name. Lord, tonight we commit your daughter into your hands, Holy Spirit. Lord, let your hand be upon her for good in Jesus' name. The remaining days of your years on earth shall be spent in prosperity in Jesus' name. Your ways shall be straight in Jesus' name. The peace of the Lord shall be upon you. The Bible says the Lord is your light and your salvation. Everywhere you go, the Lord will put a light on your way in Jesus' name. Your path shall not be darkened in the mighty name of Jesus. Everywhere you go, the Lord will get it for you. He said, wherever the fruit of your feet get, he will take them for you. The Lord will get it for you anywhere you step in Jesus' name. You are moving higher, you are moving forward, you are advancing in years, and so will every good thing abound for you in the mighty name of Jesus. And I pray for you people that are sitting here, that as the Lord liveth, your day shall not be cut short on earth in Jesus' name. I pray for every one of you that have come to rejoice tonight, that a day of thanksgiving that you have been anticipating, you have been expecting, you are saying, when will that day come? I pray tonight by the anointing of the Spirit of the living God, that the power of God make it come to pass in Jesus' name. You are the next in line for thanksgiving in the mighty name of Jesus. The Bible said the earth is the Lord and his fullness thereof. So as you walk on the surface of the earth, I declare everything shall cooperate with you in Jesus' name. In year 2021, because you are here to celebrate with her, no good thing shall live away from you in Jesus' name. I pray for you in year 2021, the favor of God shall be upon you in the mighty name of Jesus. As this year is advancing, you too, you advance in age in Jesus' name. I pray no setback, but you are moving forward too in Jesus' name. As we rejoice together tonight, as we celebrate together tonight, I commit all families here into the hands of Almighty God, that the unity of God shall be upon your home in Jesus' name. That the peace of God shall be in your marriages in the mighty name of Jesus. By chance, there is somebody here who is lonely and say, where is my own partner? This is your night, your night of remembrance. The Lord will remember you. The Lord will hear your prayer. You shall no longer be lonely again. By this time next year, you shall be called Mrs. and Mr. and so in Jesus' name. The Lord shall do it. Thank you, everlasting Father. And for those who have put this good thing together in honor of our sister, I pray for you that the Lord will bless thee. The Lord will keep thee. His grace shall be upon thee. In the name of Jesus. Every good thing and godly thing you desire shall be yours in Jesus' name. Above all things, we pray that when our Father appears, we shall appear with him in glory, in the name of God the Father, in the name of God the Son, and the Holy Spirit. Amen, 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 in Jesus' name. Thank you, everybody.
Ṣe fún mi, ẹwà wọn t'Olúwa ṣe fún mi. Ẹwà wọn t'Olúwa ṣe láyé mi. Ẹwà wọn t'Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ kẹ́. Ẹwà wọn t'Olúwa ṣe fún mi.
Hello, everybody. Thank you for coming. We really, really appreciate you. So we're going to start by, I guess she was really surprised, wasn't she? Wasn't she? Were you proud of yourselves? Oh, it's a long story. It's a long story. I will tell you the story when we start. All right, starting from the first table, we can start going to the servers to eat. We're all glad God is faithful. We're all here to witness this beautiful day for my darling auntie, Ebony like me. Her birthday today. Well, her birthday wasn't today. Her birthday was on the 5th of May. So it's a late birthday surprise. Praise the Lord. All right. Music, sir.
Forever we go give God the glory. They come, they go, they come. Everything we do, they prosper. Now because your name na favor. All the many plenty people don dey ask. Now wetin Baba do we start? Come on, check your man. Hallelujah, boy. Ó yà wọ́n lẹ́nu mo ṣe bá débí. Wọ́n ní mi ò lè mẹ́kẹ́ bọ́ wọn bá wọn lérí. Torí mo ní ṣòkòtò kan pẹ̀lú tọ̀kan. Wọ́n ní àti mẹ́kẹ́. Believe a salary, we know they not tie. Tó bá fẹ́ jayé pẹ̀lú ọba tètè pop chai. Olúwa gbé mi lékè, mo jayé mi dédé. Bá gbé ìwọ club gan wọn lọ́fẹ́ bá mi délé. Yàtọ̀ tí mo fi tẹ̀lẹ̀, bẹ́ẹ̀ mi Gucci. Ẹ kí mi káàbọ̀ looking glory. Me, I got the money in the bank. Me, I got the same next man. I just want to feel.
So I was going to tell you about what happened, why I came in late, right? So what happened was that, so I traveled, right? I just flew in. And when we were getting down from the, you know, for the port of entry and everything. So me, I was minding my business. So that was how they were now asking one uncle beside me that, so where, you know, these people, they are already familiar with us. We are, you know, we Nigerians, they're already familiar with us. They already know our foods, you know, those, what do you call them again? Custom people, right? I became a man, you know. So they were now asking those, I mean, one uncle that, so where are you going? You know, where are you going? Do you have Iru? Do you have a foriro? Do you have this in your luggage? He was like, yes, you know, I have this, I have that. And then the next thing they asked him, they said, so where are you going? You know, where are you going? Where is your final destination? And uncle said, it's San Jose. They looked at him like, what do you say? And at this time, me, I was minding my business like I was singing. I was packing my stuff. I was packing it and putting it out and packing it and putting it so that I can hear all the gist, so I can come and gist you. So then I said, San Jose? He said, yes, San, right? San Jose. That guy said, can you spell it? He was like, so he brought out his book now. He said, S-A-N-J-O-S-E. They were like, what? No, it's not called that way. It's San Jose. He was like, huh? So he said, okay, well, lesson learned now. So I didn't want to laugh so that they won't know that me, I was, you know, cutting story. So the next thing they now said, oh, so when are you coming back? I mean, when are you going back to Nigeria? Uncle said, June. They were like, what? Uncle said, June. They were like, what? Is that a day, a month, or what? They're like, it's June. June. If I don't live in Un, I live in Ulai. They were like, no way. What are you talking about? That was like Uncle said, oh, let June or July. I was like, what in the world? Uncle, don't be doing this. The next thing, the guy was like, but you said it's Jose. It was Una Ulai. Oh. They were like, no, San Jose is not an English word. That is the way we pronounce it. So that was why. And then, before I knew it, it was already 6:30. I hope everybody is doing good. The food is going, enjoying it.
When you put it on me all night long, you're the one I be wishing for. Oh yeah. Tell your friends we're going for a ride. Oh yeah. The party's at my crib starting now. Oh yeah. Our bodies do the talking all night long. You can find me in the middle. I go die for the middle. For you. Sweet time for me, do you know? You know, you know. Go to the middle, you know. You know, you know. They got this time for me, do you know? You know, you know. All I
Feel you, 'cause tonight, me and you, we can turn up the light. Your body, in my mind, many things we can do tonight. One more night, one more night. Give me one more night. Give me one more night with you. Onímọ́tò tí mo máa gùn, helicopter tí mo máa gùn, lánàá tí mo rògbòdò, nìkan lálẹ́ ṣàtọ́jú. He said, baby, you're too contagious. I take you to Lagos, you want balance diet, you want balance diet. Orí orí lódò, my body feel tomato. Orí orí lódò, you wanna see me tomorrow. I don't need you to ya for sweet like Ajinomoto. Báwo jáde kò dìde kò lè máa jó. Feel you, 'cause tonight, me and you, we can turn up the light. Your body, in my mind, many things we can do tonight. One more night, give me one more night, give me one more night.
Thank you, Mr. DJ. You're doing a good job. Go ahead. Go ahead. All right, everybody. Has everybody been served? I mean, if you want to take a picture with the celebrant before the party kicks up, this is the time for you to do that before we cut the cake. And we want to get into the party, we want to get into the dance and everything, on time, on time.
And even all the girls they tell me I'm a sicker, and I don't need no liquor.
Chop, as I dey go, make I no fall.
So I'm going to be calling on a few people to come and tell us, some things that you know about the celebrant, things that you cherish about her. If you're part of the planning committee for today's surprise party, just come and give us a gist about things that happened, how you tried and tried so hard to keep it away from her.
Tiwa, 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 play here. No da, no rest. Everyone on up. Agogo, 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 agogo.
That's steady. Hey, mama. I like a girl. I like a girl with expensive taste. I get money to waste. Money to waste. Gone are the days wait to the go the fan her face. She do logbo logbo. She dey draw like a bono. If she give me her bororo, I go rub her for body. I'm a fisherman. Are you the fish? Girl, I hunger, hunger. I want to eat. Say you dey sell burger. How much is it? Ah, let me cross your border into your beach. Joromi, eh, Joromi.
Ṣé wọ́n fẹ́ lówó ṣá?
Boromi, eh,
Ṣé lágbàlagbà lójú ẹlẹ́gbà?
Joromi, eh, Joromi.
Wọ́n máa jẹ́ gbà. Wọ́n máa jẹ́ gbà. Wọ́n fẹ́ bá wa dògbò. Wọ́n lè láwọn gbọ́dọ̀. Wọ́n fẹ́ fi wá gba star. Wọ́n fẹ́ jáde wọ́n láwọn ṣá. Wo wọ́n já nítorí wa. Ọlọ́mọ jọ para wọn. Ìgbọ́ àtàláre. Ọlọ́mọ jọ sára wọn.
Agogo, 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 agogo.
Yeah, steady. Country, fuck anything. Nigerian girls with big, big nyash. They like to roll and one calabash. You know they see men with six packs. They like all the men with the big six packs.
Orí collect java with Kawasaki. Rọ́bì ó dá mi lójú. Ojú olómi, èmi ní Mr. Zakuto ẹ̀ ṣàkóso.
Eh, Joromi, Boromi, eh,
Ṣé wọ́n fẹ́ lówó ṣá? Ṣé lágbàlagbà lójú ẹlẹ́gbà?
Joromi, eh, Boromi, Boromi,
Wọ́n máa jẹ́ gbà. Wọ́n máa jẹ́ gbà.
Agogo, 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 agogo.
Yeah, steady. Hey, mama. I like it, girl.
Ṣé wọ́n fẹ́ lówó ṣá?
Overload, see overload, your body overload, you give me overdose. Slay mama overload, see overload, your body overload, you give me overdose. Ọjọ́ fa tí bẹ́ẹ̀ God, I swear on my father can go. The ground no be ma, ask for me, the money no be problem. Body, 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 do, do, do. Overload, see overload, your body overload, you give me overdose. Slay mama overload, see overload, your body overload, you give me overdose.
Fly, jẹ́ kí n wet yẹ. Ẹni ló bá dé jẹ́ kí n book ẹ̀. What's your name? Wọ́n ní Joyce, okay Joyce. Wà jẹ́ṣẹ́ ojì, jẹ́ kí n wọlé easy. Chop ní àjẹ̀díjẹ́, ẹja ṣáwà, and ẹlẹ́ òkè. Mi pàṣẹ yàrá, bí 30 bouncers, mo bá kó wọ party. Let's go easy, we change IP.
Overload, see overload, your body overload, you give me overload, slay mama overload, see overload, your body overload, you give me overload.
All right, do we have our co-workers in the house?
Ṣó máa lọ Dubai?
Our co-workers.
Ṣọlẹ̀.
Anybody that wants
Mr. Easy, take it easy. Mo ti wà spiritual. Ọmọdé ìwọ lọ fún physical. Mr. Rí èmi gan radical. Ó fẹ́ ṣe theory, èmi fẹ́ practical.
Yes, up, don't be wait. Baby, I'm out to get you. Ọmọdé mẹ́ta ṣeré, wọ́n fẹ́ bá mi lọlé o. Yes, up, don't be late o. Ẹ má ti gé o. Ọmọdé mẹ́ta ṣeré, wọ́n fẹ́ bá mi lọlé o.
You know, I say me say I be ganja. I slow down on a easy diet. I smoke it. Magawa. Oh.
Atife, we need co-workers. Where are your co-workers? Are your co-workers in here? Yeah.
DJ!
Ìbílẹ̀ Kàpáàtì mẹ́rin tó pàṣẹ jẹun àwọn apààyàn. See me see trouble, am I a yahoo boy? Ẹ̀rọ mi ẹgbàá mi ò, ṣé mo jọmọ yahoo? Èmi ò mọ SARS o, SARS tèmi mọ̀ ìsásọ̀ níbí. Ọlọ́pàá kò lè mú wa, tani SARS fẹ́ mú lọ níbí? Wọ́n fẹ́ ṣe mí bí Fẹlá, wọ́n fẹ́ ṣe mí bí Mandela, wọ́n fẹ́ ṣe mí bí President Kennedy, wọ́n fẹ́ ṣe mí bí MKO Abiola. Ẹ̀yin blogger blogger, ṣé mo jọmọ yahoo? Ṣé wọ́n kọ yahoo sí mi lórí ni? Am I a yahoo? Èmi hotmail, mo fine gan, I'm not a yahoo boy. But contact me, I am mali at yahoo.com.
Dr. Mrs. Yaya. Dr. Mrs.
Love me, bloggers,
Yaya. Where is she at?
gbára pásítọ̀ ẹ̀jọ̀ máa.
The celebrant want to take a picture with you. Auntie Ika, ushering into the. Come on. We need Dr. Mrs. Yaya.
I remember how you shake it when you been telling me no. Say that because I don't get money, you no get it, no. Now I just want to see me, girl. Hello. I go say you the see the kind of people I dey. The way she get out, yeah, she's a dancer. The way she move it, it makes me when I really dancer. The way she get out, yeah, she's a dancer. The way she move it, let me said I wanna belly dancer. Now she go carry go, carry go. Mama gonna carry go, carry go. Mama gonna carry go, carry go. But she go carry go.
Wọ́n ní kò máa yé jẹ, wọ́n ní kò máa yé jẹ, wọ́n ní jẹ́dí ló wá pa. Látàwọn fíjì ọ̀bọ̀, ṣídìí náà fẹ́ fa ṣíṣà, ó fẹ́ fi ṣampú fọwọ́, ó fẹ́ fẹ̀nẹ̀ sí fọyín, ṣùgbọ́n lá jókòó mi lò, jókòó mi jókòó mi lò, love jókòó mi lò, jókòó mi jókòó mi lò, ó fẹ́ràn jókòó mi lò, jókòó mi jókòó mi lò, ó fẹ́ lá jókòó mi lò, jókòó mi jókòó mi lò, ó yá wá gba jókòó mi lò, jókòó mi jókòó mi lò, díẹ̀ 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 jókòó mi lò, jókòó mi jókòó mi lò, ó yá wá gba jókòó mi lò, jókòó mi jókòó mi lò, díẹ̀ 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 jókòó mi lò, jókòó mi jókòó mi lò, jókòó mi lò. The president's in the back, mad. Hyenas want to attack, mad. Wetin money no go cost, tó bá lọ gbé wá dé o live in the bus, mad. Jealousy, jealousy, I don't care, I don't care, mad. Tó bá lọ gbẹnu sọ̀nà mẹ́ ọ̀nà mẹ́ máa jẹ́wọ́ ọ̀nà mẹ́ máa gbé bẹ́ẹ̀, mad. Òtún ló máa ṣe ọ̀rá rẹ̀, mad. Ọmọ ọlọ́pàá ẹ̀rọ ajáyé, mad. Má fọ́ fún sẹ́ta wèrè, mad. Audio money lọ́kọ́ wọlé, mad. Shakira exam ti tán, ó gbàgbé kọ́ ní UN fẹ́ lọ lé wọn, mad. Tó super glue fẹ́ pa mí o, mad. Ṣókò mi ló tún kó bá mi o, fún wọn gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Bó bá ṣe fẹ́ gẹ́dẹ́dẹ́, ẹ má lọ nà gẹ́dẹ́dẹ́ dẹ́dẹ́dẹ́dẹ́. Ta ló nà ọmọ dẹ́dẹ́dẹ́? Kó fún wọn gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Bó bá ṣe fẹ́ gẹ́dẹ́dẹ́, ẹ má lọ nà gẹ́dẹ́dẹ́ dẹ́dẹ́dẹ́dẹ́. Ta ló nà ọmọ dẹ́dẹ́dẹ́? Tó bá ní kí ló mú mu, tó bá ní mọ́tà Guinness Guinness, wá ní kó máa yé jẹ jẹ, wá ní jẹ̀dí ló.
Mo ti gbèyàn mímọ̀ sọ̀rọ̀ yẹ́yẹ́yẹ́, mo ti dáwọ́lé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn, yẹ́yẹ́yẹ́, mo ti dáwọ́lé ayé. Àní mo ti gbèyàn mímọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, yẹ́yẹ́yẹ́, mo ti dáwọ́lé ayé. Èmi ọmọ money money, mo ti mọ junior boy. Èmi ọmọ money money.
Àdìsá àdé orí ọ̀kìn. Síkírù Àyìndé mo jẹ́ṣẹ́ tó rán mi o, àdé orí ọ̀kìn. Lórí eré fújì àdé orí ọ̀kìn. Mo rẹ́ni bàjẹ́ ọlọ́run, àdé orí ọ̀kìn. Mo dúpẹ́ orí mi, àdé orí ọ̀kìn. Mo máa dúpẹ́ orí mi, àdé orí ọ̀kìn.
Mo níjó fújì lárinrin. Ẹ̀wà ọ̀tá mi kẹ́ máa jó. Orí takata gbọ́ tó tẹ́wọ́ jó. Síndọ́gò gbọ́ tó tẹ́wọ́ jó. Kìtì kó gbọ́ ó tẹ́wọ́ jó. Ìta ló gbọ́ ó tẹ́wọ́ jó. Naija gbọ́ ó tẹ́wọ́ jó. Wọ́n láwọn ọlọ́mọ méje o, àfi jó fújì rẹpẹtẹ. Ẹ̀wà ọ̀tá mi kẹ́ máa jó. Àníjó fújì lárinrin. Ẹ̀wà ọ̀tá mi kẹ́ máa jó. Mo sì ń fọ́ sọ ni mi ò tí ì sá o. Èmi sì ń fọ́ sọ ni o, mi ò tí ì sá. Mọ̀rìwò sálẹ̀ rí yẹn eégún mi kò ì dé. Ayé ẹ má pa kádàrá mi dà sábúrú o. Ìwálé mi ọmọ Aláàjì àgbà o. Agbájé lọlá olórin ìbà ẹni mo ṣe kíráwọ̀ mi máa ṣe wọ̀ kúkú. Ó lọ, ó sóńtò, ó dìyà, today na today o, today tomorrow. Fújì ní máa jó mi ò ní jójó mi mọ́. Àníjó fújì lárinrin. Bóyá o máa fọwọ́ kan sòdòkè yẹn. Ẹ ò máa fọwọ́ kan sòdòkè yẹn. Kò gbẹ́jà wá tó bá gbẹ́jà ráyè. Àdòǹkì alẹ́ mi wá o, àdòǹkì alẹ́ mi wá. Bọ́mọ dúdú bá kọ̀ mí. Àyàfi bí bọ́ ṣe rọ̀ ọkàn mi. Tí bá sùn lóru kí má wá bí ló máa ya. Àdòǹkì alẹ́ mi wá, àdòǹkì alẹ́ mi wá. Bọ́mọ dúdú bá kọ̀ mí. Àyàfi bí bọ́ ṣe ń ṣéǹjì. Yé Sànní Aládé ti kọrin àmọ́ràn mọ́tọ́. Láyé pa múragàtì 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 bàbá. Owó ti ṣèyí sínú. Omi ladùn omi sóróró. Omi ladùn omi sóróró. Adégẹ̀yẹ Adégẹ̀yẹ nsọ ní olórin ó kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o tí wọ́n ní mo ṣe.
Sunny Aládé ti kọrin. Àmúrabàtì múrabàtì múrabàtì bàbá. Ó ti ṣe yìí sí o. Bóyá ẹ jẹ́ kọ́mọdé ìlókò.
Síbẹ̀ o, jáyé orí ẹ, jáyé orí ẹ pẹ̀lú fújì ìtọ́ síbẹ̀ o. Ṣẹ̀rí bí a bá jáyé dé, ayé àmọ́ wá jẹun. Ayé òní fàájì, ayé òmò wá jẹun o. Ibi abájáyé dé, ayé àmọ́ wá jẹun. Ayé òní fàájì, ayé òmò wá jẹun o. Bàbá gẹ́gẹ́ àní bí abájáyé dé o. Àbúrò mi bàtà mi àkànbí adé mi o. Valentine máa jíjó ní fújì. Àbúrò káṣí mi ìyá Bọ́láńlé. Ọmọ ya mẹ́ta olóhùn kọrin. Àní bí abájáyé o. Ayé àmọ́ wá jẹun. Ayé òní fàájì, ayé òmò wá jẹun o. Ibi abájáyé dé, ayé àmọ́ wá jẹun. Ayé òní fàájì, ayé òmò wá jẹun o. Ọmọ yọ̀dí ẹsẹ̀ yàrá fẹ́ sán, yọ̀dí ẹ òjò fẹ́ràn. Ọmọ yọ̀dí ẹsẹ̀ yàrá fẹ́ sán, yọ̀dí ẹ òjò fẹ́ràn. Àní o yọ̀dí ẹsẹ̀ yàrá fẹ́ sán, òjò fẹ́ràn. Àní o yọ̀dí ẹsẹ̀ yàrá fẹ́ sán, yọ̀dí ẹ òjò fẹ́ràn. Ọmọ rọra yọ̀dí ẹ sí mi, yọ̀dí ẹ sí mi. Ọmọ rọra yọ̀dí ẹ sí mi, yọ̀dí ẹ sí mi. Amẹ́ríkà làwà yọ̀dí ẹ sí mi, yọ̀dí ẹ sí mi. Kì í ṣe bí ìdí yíyan, bàbá onílò kòsò, yọ̀dí ẹ sí mi. Àwọn bíi títa lọ́bọ̀ àkànní làbàṣì, yọ̀dí ẹ sí mi.
Ìsinmi rẹ̀ ní York City Àyìndé. Kálọ̀kadé mi Àdìsá ọmọ òdodo. Ọkọ̀ tó bí náà mọ̀ sí àwòkọ́ ni wáyé ìdè mi o. Ọkọ̀ tí kúkú bébí o. Ọmọ babalọ́lá èmi wọn l'Amẹ́ríkà kan ni. Àwòtúndé ọmọ ajẹ́ bí ọjọ́. Ọkọ̀ táwa yóò dà mẹ́ ajẹ́ Joseph ṣètò ṣeun. Ìkòdú ọ̀kà o, ọmọ ìlú mẹ́ta o, àwà ìdè bọ́lá ọ̀hún ṣeun. Táìlólú ọmọ tọ̀kẹ́, ọkọ̀ ìdí ọmọ méjì mi o, bọ̀dé oníṣẹ́ o, olówó dé onírin, ẹ bá mi kí ìbọ̀dé. Wálé sàwùbá náà yóò ọkọ̀ yín ká bèbí. Dẹ̀ndé ọmọ akínú ọmọ o, àwa ìdè wá sí ìlú ṣeun. Kọ́lá rẹ̀ mú adé o, ọmọ ti ṣọwọ́ ẹ̀mí mọ́ o, ọkọ̀ lọ́hún tó yìn mí arẹ̀mú, òkú oríire, àwàlà jísùn kì mí o. Táìlólú ọmọ adé kan bí, àbópọ̀ ọ̀rọ̀ mi ò ṣeun.
Láyé àbòtí kí n sẹ́mi o, máa bá mi tọ́jú yéreyére. Láàrin ọmọ mi sílùú yìí o, ìṣàgá ọmọ olóòmù mi ò ṣeun. Ẹ bá mi tọ́jú Kẹ́mi bèbí, Kẹ́mi Adéyínká, àwòsẹ̀kí Williams mi, Kẹ́mi mọ́dá Túndé Túndé, àwòrẹ́mi ọmọ tàrí àgọ́, àyàkúnbí Adéràṣídì mi o, bí ti bí bá máa wí o, Àyìndé wá sí mi. Bí tó ń bá máa wí o, àlàsó ẹsẹ̀ mi o, ẹ bá mi tọ́jú Bọ́ládé, ọmọlé làlàkẹ́. Ògùn ní ìfẹ́ mi o, ìfẹ́ nílò Odùduwà mi, mọ̀dà Fẹ́mi, aláṣẹ Junibi connection mi, àwọn Gloria ọdún mẹ́wọ̀ mi o, màmá ayéfẹ́ mi o ṣeun, tọ́jú Stella baby. Ẹ bá mi tọ́jú ọmọ mi o, ọmọ bàbá arábí mi, àyàtúndí ọmọ bọ̀lọ̀ kìíní, àbúrò lady kan táyọ̀ mi o, ò ṣe bọ́lábọ́lá awolé bí ànító mi o. Títí àdùkẹ́ mi glọ́ọ̀fà mi máa gbọ́ bí mo ṣe ń wí. Mele gbàgbé ẹni New York City mi, àṣàkáyàdé o, káwùsára fújà mi o. Màmá rántí ìjà yí ọlá akọkẹ ọmọ mọ́ọ̀ká mi ò ṣeun, àmì bí a nífowó ṣe, ọmọnìyàn ò yínká yínká àdìsá. Èèyàn tèmi ọmọ gbọ́lá ọ̀hún mi o, àbúrò ti sí kí irú mi, fàṣẹkọ̀ mi ò ṣeun, ẹ̀gbọ́n pẹ́ olúwa, bá mi kọ́ ọmọ Fáṣọlá, gbogbo wọn ní New York City mi ò ṣeun. Babátúndé ọmọ àgọ́rò, ọkọ tí Bàṣírà tó mi o, àná tọmọ ní Ìkòyí, bàbá Fọláṣadé, òyìnbó tó ń ta mọ́tò mi lórí Flatbush. Èèyàn tèmi ní Àyìndé wá sí mi. Ẹ bá mi tọ́jú bàbá Washington mi o. Saheed ọkọ mọ́dà mi Bímbádé Staten Island, àwòṣẹ́gun onílé màmá rántí ẹ, èèyàn tèmi ọmọ gbọ́lá àwọn mi o, gbẹ̀ngà gbẹ̀ngà ọkọ̀ bọ́lá èédú wà mí o, àwòtadé èbùyí o, bí tí bí bá máa bí o tààlà sóhun ẹsẹ̀ mi, ẹ bá mi tọ́jú Bíbí Sọ́lá. Lukman ọkọ̀ wákìlá àtò mi, ànáwó sí láàtú àbẹ̀jẹ̀ ní kò dúró orí ìlú mi ṣeun. Ṣàìnà ọmọ aláyọ̀ mi o, èèyàn tí wà lé balógun àtọ̀dá sáwọn bá nù mí. Ṣàìnà ọkọ̀ lára o, àwọn ọmọ ọkọ̀ láàárọ̀ mi ṣeun. Má ṣe rántí Saheed o, ọmọ Solomon ọkọ̀ tó pẹ́ bèbí, àwòdòsùn mú ọba lérèkó, àwòtúndé ọmọ bọ̀rọ̀ kìíní. Ọkọ̀ mọ́ mi bèbí o, ọmọ tíra bí mi, bá mi tọ́jú Fẹ́mi Fẹ́mi. Ẹ tọ́jú Yínká ọmọ bá ń gbóṣe, ọkọ̀ bí Sọ́lá bèbí, tọ́jú kejì kan bá ń gbóṣe, yẹn tèmi ọmọ gbọ́lá ọ̀hún Àyìndé. Michael Mọ́ọ̀jì o, àwòsàké Kàmárù mi, Kàmárù ọmọ sí ìsìn o, àwò wálé wálé, àwọ̀ akẹ́mẹ́ débi mi ṣeun. Dr. Nuru Blackbird o, ọkọ̀ Agata bèbí, kọ̀ǹpútà dàrẹ́ẹ̀tọ̀ mi jẹ́sì mi ọmọ pé kò wálé. Ọlọ́mọ mi ló ń kẹ́ o, aláṣẹ dúdú heritage gbogbo ìyẹn ṣí ọjọ́ àwọ̀ túndé túndé. Ọmọ tuntun kọ́bítí kọ́bítí, ìyẹn ọmọ ògùn sọ̀yà o, lọ́jọ́ táyé lolú. Ọmọ ají bóyè mi o, ayatá ìlú èjì rẹ o, gbogbo wọn nílùú jẹ́ẹ̀sì mi ṣeun. Àbúrò kúnlékúnlé, ọmọ tájí bóyè mi o. Dayọ̀, ayọ̀lọ́tún jáná lù kó tóbi ṣeun ọjọ́ ìyálábà kí ọlọ́ọ̀dà gbogbo ṣeun nílùú jẹ́ẹ̀sì mi àyè. Michael ọmọ Tadéyẹmọ Àwòdìmọ́lá aláṣẹ Genesis èèyàn tèmi ọmọgbọ́lá ọ̀hún Àyìndé. Ẹ rọra sọ̀rọ̀ wa kí ni kan ò lè ṣe. Ẹ rọra sọ̀rọ̀ wa. Òun ni mo bá kọjá lọ ni mo lè lù Chicago. Òun ni mo bá kọjá lọ tí mo lè lù Chicago. Màrá ti rẹ́ ní kẹ́bẹ̀ ní ìmì àyàtà ládé gani Ajíbọ́lá Jíbọ́lá ògùn ṣìjì aládé bàbá láwùjọ lẹ́ẹ̀kan. Ẹ̀gbọ́n jìmìjìmì mi o, ọmọ tọ́lákùnrin èmi àwọn junior bẹ́ẹ̀ bá ti dé Chicago kẹ́ máa bá mi kí. Àmínú ọkọ̀rẹ́ àmọ́tà láàyè ẹ̀ ọmọ ṣòwò lébọ̀ òyìnbó ní bàtà. Ṣé kí bàbá ọmọ balógun dòdò dáwọ́ mi ò balógun? Ìlú Chicago ṣáló wà ò ṣe mo dúpẹ́ ọjọ́. Àwọn bílíbílí ọmọ tàrí ọrí ọkọ mòyíbá alájà mi ọmọ sàláwẹ́. Olóòbùjà ọba kìtì o. Ẹ̀gbọ́n sátìrà mọ́ni mi o. Sátìrà mọ́ni ọmọ sàláwẹ́. Ọkọ mọ́níkà bàbá bàbá. Ṣó ń bá mi tọ́jú mọ́fì? Ọmọ takínní mú fúta wù mí olórí rẹ̀ sálì. Èèyàn sátìrà mọ́ni ọmọ sàláwẹ́ o. Ṣáàtì dìní ọmọ kàpó bẹ́tẹ̀ bá ń já. Àwọn ló péré ìyàwó, àwọn ọmọkùnrin ọmọ mi ọmọ nífọ̀ ó ṣe òní Chicago yẹ ṣe. Lékè ọmọ bàdà, èyí tèmi Àyíndé wá sí ìwòmí ọmọ nífọ̀ ó ṣe. Wálé ọmọ bàdà bàrà.
Ìyàwó Àyìndé Adé wálé tí ń ó máa ṣe dúpẹ́. Lékè àwọn kúdà ìsinmi àkínmi ọkọ Mary ìlú Chicago ṣàlò àdúgbò ṣe. Kẹ́ ń bá mi tọ́jú títí àbíbátù mi ọdún ooru. Mọ̀dé tó jọ bí èjì rẹ̀ tí ń ó máa ṣe dúpẹ́. Ọlọ́run wà dúró ti jẹ́ ó títí títí. Ẹ̀gbọ́n wà jáde náà sùúrà. Ọmọ alẹ́ ṣì ń lọ yẹn. Sùúrà òun ó máa pèpè. Tọ́jú mọ́nìlì ìyàtọ̀ mi jẹ́jẹ́jẹ́jẹ́ mọ́. Ayọ̀wó lábí wà bí mi jẹ́jẹ́jẹ́jẹ́. Kẹ́ bá mi tọ́jú tọ́látọ́lá. Àbúrò tèmi Àyìndé wá sí ìwù mi o. Àdùkẹ́ Adétọ́lá ògùn sọ̀yà mi o. Ọmọ Chief Mrs. Ọlánìhún ògùn sọ̀yà mi olórí Àdùkẹ́ Adé. Àwòye Túndé bèbí táwọn kálí tù mí ọmọ Fọlámi. Aya ti báyọ̀báyọ̀ ọkọ̀ tòkè ṣọlá. Àbúrò ọmọ ń mímì kàfí látú. Ìyá ya mọ́tẹ́ máa yá mi ìyá mú máa mi o. Ṣé ń bá mi tọ́jú? Lẹ́kọ̀ọ́ mọ́tàdé jàre ọkọ̀ yẹmí yẹmí ọmọ ní ìmáṣàun. Ẹ bá mi tọ́jú níkẹ́ àbẹ́bí àdé mi o. Ní Chicago ló ṣe wà bèbí o. Débọ́lá kó bá mi tọ́jú Bíọ́lá pẹ̀lú lọ́lá ọmọ tọmọ ní Chicago gbogbo yín ẹ ṣe. Àwọn Túndé Túndé ọmọ ṣòfò àwòdà yìí o. Abọ́sẹ̀dé mi ìgbéra o. Abọ́sẹ̀dé mi ìgbéra o. Ayé àmúbáṣírù ọmọ tàjàgbó ní ọmọ Fáyẹmí ọkọ Fẹ́mi ọmọ Pedro kẹ́ bá mi tọ́jú Jimmy ọmọ ọdún sí mi o. Ìkòjú ọ̀gá ọmọ orí ìwò mi ọmọ tẹ̀mí okú mẹ́dẹ́. Èèyàn tèmi ọmọ kan láwọn mi Àyìndé Adé ọmọ rẹ kò ṣe mo dúpẹ́. Ìlú Chicago ṣáálẹ̀ wà ló ṣe. Ẹ má gbàgbé Mojísọ́lá bẹ́bí mi sùn tí o. Ìyẹn Mojísọ́lá bẹ́bí mi màmá náà.
Boy, kiss I know I'm crazy, but this is all I fuck you, baby. Feel about you, girl, I'm feeling you, I'm feeling you. Hey, everything I give to you, girl, I don't want it back. Say I'm ready to be yours forever, no another. Say don't you worry, girl, they can't take me away. Baby, I just wanna let you know, I just wanna let you know. Baby, I just wanna let you know, baby, make go Joe. Baby, I just wanna let you know, you can't take me away. Baby, I know I'm crazy, but baby, take my dear, my dear. Baby, I know that you baby, show me yeah. Everything I give to you, girl, I don't want it back. Say I'm ready to be yours forever, no another. Say don't you worry, girl, they can't take me away. Baby, I just wanna let you know, I just wanna let you know. Baby, I just wanna let you know, baby, oh, Joe. Baby, I just wanna let you know, you can't take me away.
Je m'appelle baby, jọ̀wọ́ má lọ sá, má lọ sá. If you no get money, ọlọ́run mo máa sá, mo máa sá. If you dey go pakuru the Producer like in the mouth. You want to get up for the mo, baby, I got down. Máa ṣẹ́rí o, pẹ́kẹ́lẹ́ máa ṣẹ́rí o, fún mi ní bèbè o, bèbè o, bèbè o, ọ̀yá máa ṣẹ́rí o, pẹ́kẹ́lẹ́ máa ṣẹ́rí o, fún mi ní bèbè o, bèbè o, bèbè o.
Hello, baby, how do you do? Show my baby, oh, I don't mind. Why shall I shy? You're my baby,
Let them know, say somebody do. Let them know, say I'm not for sale.
I do like your motorcycle.
And you know be my area father, but you must fight for me.
Hello, hello, baby, how do you do? Show my baby, oh, baby, I don't mind. Why shall I shy? You're my baby, baby.
Ó ní kí n má ga sọ́lá o, I am down with Malians. Mo dẹ̀ ní bèbí kan, bébí fẹ́ ṣì ní alájà. Ìgbà tó rí mi pẹ̀lú ọmọ ẹ ara ẹ̀ gbóná bí sàlẹ́sà. Ọmọ ẹ fẹ́ pa mí o, she dey do me tọ̀tọ̀rí o. Anytime I touch her body o, I am sorry my baby no go go. Yeyeyeyeye kò má Jésù. Ṣé wù mí lọ́dà náà kò má Jésù? Yeyeyeyeye kò má Jésù.
Ẹ̀wà wọn t'Olúwa ṣe, ẹ̀wà wọn t'Olúwa ṣe fún mi. Ẹ̀wà wọn t'Olúwa ṣe fún mi. Ẹ̀wà wọn t'Olúwa ṣe láyé mi. Ẹ̀wà wọn t'Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́. Ẹ̀wà wọn t'Olúwa ṣe fún mi. Ẹ̀wà wọn t'Olúwa ṣe fún mi. Ẹ̀wà wọn t'Olúwa ṣe láyé mi. Ẹ̀wà wọn t'Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Ọpẹ́ ńlá. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́. Ó yá ká jọ yìn bàbá. Ó yá ká jọ yìn Olúwa. Ó yá ká jọ yìn bàbá. Ó yá ká jọ yìn Olúwa. Òun larúgbó ọjọ́. Òun lọ́ba tí kì í kú. Òun lọ́ba tó tó fara tì. Ó yá ká jọ yìn Olúwa. Ó yá ká jọ yìn bàbá. Ó yá ká jọ yìn Olúwa. Ó yá ká jọ yìn bàbá. Ẹ bá ti mọ Ọbásanjọ́. Ọlọ́run larúgbó ọjọ́. Ẹ bá ti máa ti kú. Ọlọ́run lọ́ba tí kì í kú. Ẹ bá ti máa dé farati. Ọlọ́run lọ́ba tó tó farati. Ó yá ká jọ yìn Olúwa. Ó yá ká jọ yìn bàbá. Ó yá ká jọ yìn Olúwa. Ó yá ká jọ yìn bàbá. Ká jọ yìn bàbá. Bóyá Jehovah, El Shaddai, El Shaddai, El Shaddai, El Shaddai, El Shaddai.
Jíjọ fẹ́ gba balance ẹ̀.
Who you a fool for this?
Èrò sí Amẹ́ríkà ọkọ̀ bàbá kò mọ̀ sí ẹ bá mi káwọn bọ̀dé ìwé. Kúrò lọ́nà, kúrò lọ́nà, kúrò lọ́nà, bọ̀dé ń bọ̀ o. Èèyàn tó bá fojú dọ́là bọ̀dé, ayé tí sàlíyà àtúnṣe wéré yá torí kó sọmọ jẹ́jẹ́.
Kí sàníyàn ọba ti ṣeré torí tó sọmọ jẹ́jẹ́. Máa ṣe é, máa ṣe é. Ọlọ́bẹ̀rẹ̀ máa ṣe é o, máa ṣe é. Máa ṣe é o, máa ṣe é. Àpàlàbà jíjò máa ṣe é. Ọ̀rẹ́ ọlọ́run bẹ̀rẹ̀ máa ṣe é. Ọkọ̀ Bọ́lájì bàbá kókó sí máa ṣe é. Ọkọ̀ Bọ́lájì bàbá kókó sí máa ṣe é. Èèyàn tàṣà bá tíjà máa ṣe é. Èèyàn ti ṣàṣà bá tíjà máa ṣe é. Àṣà ẹ̀kọ́ mọ̀ Táíwò máa ṣe é. Àṣà ẹ̀kọ́ mọ̀ Táíwò máa ṣe é. Ọlábọ̀dé ti bẹ̀rẹ̀ máa ṣe é.
Zagadat. Ogo is a go. This is a go. It's a go, it's a go. It's a go. Jackie level is a go. Ah, back to back is a go. Do your wife is a go. Smoke up, Alariwo is a go.
Oh, baby! Oh, baby is here. All right, so everybody, we're going to cut the cake real quick. Okay, so everybody, we're going to count. We're going to spell Jesus to cut this cake real quick. Please, let us count. Let us spell Jesus. J E S U S. Jesus.
Happy birthday! Thank you.
Okay, so everybody, we're going to count. We're going to spell Jesus to cut this cake real quick. Please, let us count. Let us spell Jesus. J E S U S. Jesus.
Happy birthday!
Thank you.
Yo abai, yo abai, yo abai,
Orí gbà adé orí ọ̀. Àánú mo rí gbà adé orí ọ̀. Èmi táyé orí mi adé orí ọ̀. Kì í dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀. Kì má dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀. Àánú mo rí gbà adé orí ọ̀. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀. Àyìndé ọmọ aládé àlàáfíà adé orí ọ̀. Ìran ìyá kìnìún Júdà adé orí ọ̀. Gbòǹgbò ìdílé Jésè adé orí ọ̀. Àánú mo rí gbà adé orí ọ̀. Ọlọ́lọ́gbọ̀gbọ̀ fọlẹ̀ adé orí ọ̀. Ọlọ́lọ́gbọ̀gbọ̀ fọlẹ̀ adé orí ọ̀. Kì í ṣe fẹ́yẹ̀kẹ́yẹ̀ adé orí ọ̀. Kì má dẹ́ ṣe fẹ́yẹ̀kẹ́yẹ̀ adé orí ọ̀. Ọmọ Síkírù Àyìndé Barrister adé orí ọ̀. Síkírù Àyìndé mo ń jẹ́ṣẹ́ tó rán mi o adé orí ọ̀. Lórí eré fújì adé orí ọ̀. Kò dẹ̀ ní bàjẹ́ ọlọ́run adé orí ọ̀. Mo dúpẹ́ orí mi adé orí ọ̀. Mo mà dúpẹ́ orí mi adé orí ọ̀.
It's my sound of baby.
Adé orí ẹ̀yọ̀ bá yẹlẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọdún wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó dé kọjá. Ẹni ọlọ́run fẹ́ lọ ọmọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi. Ṣọ́ọ̀jù ìyọ́nú ọlọ́run ọba, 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 òun lẹ́ máa rí.
All right, the dance floor is open right now.
Mo ní ẹ máa yọ́nú sí mi.
The dance floor is open right now.
Ọkùnrin ẹ yọ́nú sí mi. Obìnrin ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú ọlọ́run ọba, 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 òun lẹ́ máa rí. Àánú mo rí gbà adé orí ọ̀. Àánú mo rí gbà adé orí ọ̀. Èmi táyé orí mi, adé orí ọ̀. Kì í dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀. Kì má dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀. Àánú mo rí gbà adé orí ọ̀. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀. Àyìndé ọmọ aládé àlàáfíà adé orí ọ̀. Ìran ẹ̀yà kìnìún Júdà adé orí ọ̀. Gbòǹgbò ìdílé Jésè adé orí ọ̀. Àánú mo gbà adé orí ọ̀. Ọlọ́lọ́gbọ̀gbọ̀ fọlẹ̀ adé orí ọ̀. Ọlọ́lọ́gbọ̀gbọ̀ fọlẹ̀ adé orí ọ̀. Kì í ṣe fẹ́yẹ̀kẹ́yẹ̀ adé orí ọ̀. Kì má dẹ́ ṣe fẹ́yẹ̀kẹ́yẹ̀ adé orí ọ̀. Ọmọ Síkírù Àyìndé Barrister adé orí ọ̀. Síkírù Àyìndé mo jẹ́ṣẹ́ tó rán mi o adé orí ọ̀. Lórí eré fújì adé orí ọ̀. Kò dẹ̀ ní bàjẹ́ ọlọ́run adé orí Dúpẹ́ orí mi, adé orí mi ọ̀kìn. Mo máa dúpẹ́ orí mi, adé orí mi ọ̀kìn.
Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń fọ́ fún wọn wípé kàn má wà lóko torí pé àwa ti jáde. Àmọ́ nísìnyí o, tọ́ba wà lọ́sàn-án, tọ́ba wà lóru, àwa ń bẹ níbẹ̀, àwòdà lè fọ́ fún wọn torí pé àwa ń sin gàzà, àwòdà lè sá fún wọn. Ayé yóò lé o, ayé yóò lé. Ayé ló máa lé, ayé ló máa lé. Nínú ayé ló ti rí táyé. Ayé ló máa lé, ayé ló máa lé. Ayé yóò lé o, ayé yóò lé. Ayé ló máa lé, ayé ló máa lé. Nínú ayé ló ti rí táyé. Ayé ló máa lé. Wọ́n pẹ́ òkú yá ẹni. Òkú yá ọmọdà. Òkú mọ́ sí yín. Òkú yá ọmọ bá. Ìgbà tí ìjàlè. Bá tẹnìkan jẹ́ tí mo ní tirẹ̀ máa dà. Bínú orí lásán orí máa mú. Ọ̀wọ̀ máa bọ̀. Ọlọ́mbà ti gbàdúrà mi bùkátà mi. Ayé yóò lé o, ayé yóò lé. Ayé ló máa lé, ayé ló máa lé. Nínú ayé ló ti rí táyé. Ayé ló máa lé, ayé ló máa lé. Ayé yóò lé o. Ayé ló máa lé. Nínú ayé ló ti rí táyé. Ayé ló máa lé.
Nikki, Nikki.
Marlians. Hello. Tó bá fọ́ o ti fọ́ kọ̀. Tó bá fọ́ kọ̀ o ti ṣayé. Kí ló fa ayé? Ojojú ayé o ti fẹ́ jẹ ayé. Tó bá fọ́ pẹ̀lú street. Torí street ọmọ fuck ẹ up. Àwọn girls ọmọ set ẹ up. Àwọn boys ọmọ fuck ẹ up. Tó bá wá wọn máa wá ẹ. Tó bá bẹ́ wọn máa bẹ́. Tó bá gbà wọn máa gbà ẹ. Tó bá já wọn máa já ẹ. Fuck that shit, like that shit. Fuck that shit, me I like that shit. How many boys don't die for the street? How many boys don't blow for the street? Kò lè yé wọn. Kò lè yé wọn. Tó tó yé wọn. Tó tó yé wọn. Kò lè yé wọn. Kò lè yé wọn. Tó tó yé wọn. Tó tó yé wọn. Ọmọdé dọ́gbọ́n kíkú. Àgbà dọ́gbọ́n sísè. Ayé no go no. Ayé mọ̀ ọ̀run mọ̀. Wọ́n máa ṣọ̀kẹ́. Ní ọdún yìí ó bá ń ṣọpẹ́. Bá ń bẹ̀ tẹ̀. Ó padà wá bẹ̀bẹ̀. Talẹ́lẹ̀. Kílélẹ̀. Talẹ́lẹ̀. Kílélẹ̀. Talẹ́lẹ̀. Kílélẹ̀. Talẹ́lẹ̀. Èsì. Kúrò mẹ́. Talẹ́lẹ̀. Kílélẹ̀. Talẹ́lẹ̀. Kílélẹ̀. Talẹ́lẹ̀. Kílélẹ̀. Talẹ́lẹ̀. Èsì. Kúrò mẹ́. Wèrè dọ́wọ́ mọ̀. Ọmọ àsọmọ ògùn ó pè lẹ́fọ̀ọ́. Dáṣà ló fọ́. Tó bá fọ́ ìyọ̀gán náà fọ́. Ṣó lè kírun lásàlámù? Wọn tí pọ̀ tó wà lè sá fún wọn. Tó bá wá máa ṣe fún wọn. Tó bá wá máa ṣe fún wọn. Kò lè yé wọn. Kò lè yé wọn. Tó tó yé wọn. Kò lè yé wọn. Kò lè yé wọn. Kò tó yé wọn. Tó tó yé wọn. Àkínṣe mo gbọ́mọ, ẹ̀yin lẹ fi ìwé pẹ́ wà. Adé wọn lẹ́wọ̀n ti tán. Wọ́n sọ pé mẹ́fẹ̀ lọ. Wọ́n jẹ́ sórí ibi tètè. Ẹni kọ́kọ́ ti wọlé. Wọ́n jẹun yó àwọn tí yó. Ṣèbí gbogbo wa ti yó. Bàbá rẹ kò lè bẹ̀. Ìyá rẹ kò lè bẹ̀. Ẹ̀gbọ́n rẹ kò lè bẹ̀. Ìwọ nìkan ló lè bẹ̀. Ó lọ fi kú ṣeré. Bóyá ló máa délé. Bàbá tí wá yín wálé. A tún máa lé yín délé. Àwọn ọmọ kéékèèké. Àwọn ọmọ kò pọ̀kẹ́. Àwọn ọmọ kò gbẹbẹ̀. Má lọ jẹ́ kó lọ káyọ̀ ọmọ bẹ̀. Tó bá ń sunkún máa ríran. Ṣèbí wọn náà máa bímọ. Wọ́n ṣépè fọmọ lọ́mọ. Kẹ́ni tó dé màlá mọ̀. Ṣẹ́gun bọ̀ lọ́nà. Ṣẹ́tàn wọn ń bọ̀ lọ́nà. Wọ́n ní kó tó
Mẹ́nu. Kó má lọ fara múná. Lórí ẹ̀ bá gbanú. Àmàlà kì í mẹ́ lórí. Ṣé bó sọ pé oníwèrè? Ẹgbẹ́ máa lọ́kọ̀ wèrè.
Nipkeys, Nipkeys,
Hello. Tó bá fọ́ o ti fọ́kọ̀. Tó bá fọ́kọ̀ o ti ṣayé. Kí ló fa ayé? Ojojú ayé o ti fẹ́ jẹ ayé. O ti fẹ́ jẹ ayé. Ó lọ fọ́ pẹ̀lú street. Torí street ọmọ fuck ẹ̀ up. Àwọn girls ọmọ set ẹ̀ up. Àwọn boys ọmọ fuck ẹ̀ up. Tó bá wá wọn wá ẹ̀. Tó bá bẹ́ wọn máa bẹ́. Tó bá gbà wọn máa gbà ẹ̀. Tó bá já wọn máa já ẹ̀. Fuck that shit, like that shit. Fuck that shit, me I like that shit. How many boys don't die for the street? How many boys don't blow for the street? Kò lè yé wọn. Kò lè yé wọn. Tó tó yé wọn. Tó tó yé wọn. Kò lè yé wọn. Kò lè yé wọn. Tó tó yé wọn. Tó tó yé wọn. Ọmọdé dọ́gbọ́n kí. Àgbà dọ́gbọ́n sísè. Ayé no go no. Ayé mọ̀ ọ̀hún mọ̀. Ó máa ṣọ́ọ̀kì ẹ̀. Ní ọdún yìí ó bá ń ṣọpẹ́. Bá ń bẹ̀ tẹ̀. Ó padà wá bẹ̀bẹ̀. Talele, kílele, kéke, talele, kílele, kéke, talele, kílele, kéke, talele, kóńbẹ̀, talele, kílele, kéke, talele, kílele, kéke, talele, kílele, kéke, talele, kóńbẹ̀. Wèrè dánwó mọ̀, ọmọ àtọmọ ògùn ó pè lẹ́fọ̀ọ́. Dáṣà ló fọ́, tó bá fọ́ ìyọ̀gán náà fọ́. Ṣó lè kírun lásàlámù? Náà tí pọ̀ tó wà lè sá fún wọn. Tó bá wá máa ṣe fún wọn. Tó bá wá máa ṣe fún wọn. Kò lè yé wọn. Kò lè yé wọn. Tó tó yé wọn. Tó tó yé wọn.